Dájú ẹni àkọ́kọ́ nínú gbogbo ẹ̀dá Ọlọ́run tí wọ́n á kọ́kọ́ daṣọ bò lára ní ọjọ́ àjíǹde, òun náà ni Khalilullah, àyù Ọlọ́run, ànábì wa, baba ńlá wa Ibrahim aleyhi salam. Òun ni yóò ṣáájú gbogbo àwọn ànábì wọṣọ, kó tó wá máa kan àwọn ànábì yòókù, kó tó kan àwọn sàábé, kó tó wá kan àwa wẹ́rẹ́ wọ̀nyí. Wáyé náà hù, ògìṣẹ́ Ọlọ́run tún ní dájúdájú sàyùjáhu bìrìjáàlì min ummati, wọ́n máa mú àwọn èèyàn kan wá nínú ìjọ mi, wọ́n á mú àwọn èèyàn kan wá nínú ìjọ mi. Sàyùjáhu bìrìjáàlì min ummati, wọ́n á kó àwọn èèyàn kan wá nínú ìjọ mi ànábì. Fayukhadhu bihim dhata shimal, wọ́n á mú wọn lọ sí òsì. Tí wọ́n bá ti mú wọn, àwọn mọ̀lẹ́kọ̀ máa gbọ́ àárín ìjọ ànábì lọ, wọ́n máa mú un jagunlabi nì, jagunlabi nì, jagunlabi nì, wọ́n máa sà wọ́n jọ, wọ́n sì sà wọ́n sí apá òsì. Ẹ̀ńbàṣì ti bá rẹ̀ lọ sí ńlọrọrùn fàákùlù, nítorí pànẹ́bì ti máa implication kíyàn bọ́ sọ́wọ́ òsì lọ́jọ́ àlèkè àmọ́ ànábì àwọn máa sọ pé ya Rabbi àṣàbí, ànábì àwọn máa ní àwọn èèyàn mi rèé. Ànábì lo kẹ́límà àṣàbí dípò ummati, kò túmọ̀ sí táwọn sàábé rẹ̀ o. Gbogbo wa pátápátá lábẹ́ general name èèyàn ànábì ni wá, àṣàbí ànábì ni wá. Technically wọ́n wá ń lo ashab fún ọ̀wá àwọn tó bá fojú rinjú pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run nígbà tí ń bẹ láyé, technically. But generally gbogbo tó bá ti jẹ́ èèyàn rẹ lọ́mọ kò ní sọ ìbí àṣìhábì, àwọn èèyàn mi, ẹni mi. Fayekul, Ọlọ́run wa sọ fáànẹ́bì pé òun pè wọ́n lẹ́yìn rẹ, òun pè wọ́n níjọ rẹ, innaka la tadri ma ahdathu ba'daka, dájúdájú ìwọ ò mọ nǹkan tí wọ́n dálẹ̀ lẹ́yìn ìgbà tó kú láyé tán. Ọmọ irú Ìsìláàmù wo ni wọ́n ṣe lẹ́yìn ìgbà tó kú láyé tán. Tó bá já sí pé ànábì ló padà wá sílé ayé tó wá fún Ṣéwà Ahmada Tìjání lọ́wọ́ wíìrìdí ni, nítorí ẹ̀kọ́ tẹ̀ ládìsí ni pé Ọlọ́run à nípa ti Ṣéwà Tìjání mo mọ tó dálẹ̀ lẹ́yìn ìgbà tó kú láyé tán o. Èmi gangan mo wá bá, èmi gangan ni mo fún wíìrìdì, èmi mo fún ní ọtọ́rìtì tẹ́lifíyà. Ànábì ọba sọ bá ní àdìsí, ìbá sọ bẹ́ẹ̀, àmọ́ kò sọ bẹ́ẹ̀. Kí ló wá sọ dípò eléyìí? Fàákùn kàmá qala àlẹ́ abdu sọ́ọ̀lì. Ànábì ní nígbà náà èmi ò wá sọ̀rọ̀, èmi máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹrú sí Ọlọ́run rere nì Ìsá ọmọ Maryam aleyhi salam, gẹ́gẹ́ bó náà ṣe sọ̀rọ̀ lọ́jọ́ àlèkìyàmá nígbà náà bá fẹ́ kó àwọn Kírísítẹ́nì wọná, tí Ìsá ní ọmọ ní à Ọlọ́run mi, àwọn èèyàn mi rèé. Ọlọ́run á sọ fún òun náà pé nígbà tó kúrò láyé tán, sọ ọmọ tí wọ́n ṣe, ọmọ tí wọ́n ṣe, wọ́n pa ẹ̀sìn rẹ̀ dà sí dó àti ìwà tó rìn àti àtẹ́wọ́. Wọ́n sọ ẹ̀sìn rẹ̀, wọ́n sọ di ẹ̀sìn ijó. Ànábì Ìsá wàá sọ ọ̀rọ̀ kan nígbà rẹ̀ kìámà. Ọ̀rọ̀ náà ànábì wa ní irú ọ̀rọ̀ ń gẹ́lẹ́ lòun náà sọ. Ọ̀rọ̀ náà Ọlọ́run gbé wá ní Al-Qur'an. Wa kuntu alayhim shahida ma dumtu fihim. Ànábì wọn ní wa kuntu alayhim shahida, mo jẹ́ ẹlẹ́rìí nípa wọn, ma dumtu fihim, lọ́wọ́ ọgbà tí mo fi ń bẹ láàrin wọn ni o. Falamma tawaffaytani, Àmọ́ nígbà tí wọ́n Ọlọ́run mú mi wá sọ́dọ̀ rẹ, kúńtà àrọ̀ kí bà lè yí ìwọ lọmọ tí wọ́n ṣe. So ẹni tó dá Tìjàníyà sílẹ̀ lẹ́yìn ìgbà tẹ́mi ti kú láyé tán, èmi ọmọ kankan nípa ayé o. Ẹni tó dá Kọ̀dìríyà sílẹ̀ lẹ́yìn ìgbà tí mo kú ní ayé tán, èmi ọmọ kankan nípa ayé o. Ẹrú rẹ ni wọ́n. Bọ́ bá wù ọ́ foríjì wọ́n, tó bá wù ọ́ jẹ wọ́n ń yà. Èlé jẹ́rìí sí nǹkan tí ò sojú mi. Ní ọjọ́ àlìkìyámà tánàbí ó sọ báyìí fún Ọlọ́run ẹlẹ́dàá wa, gbẹ̀gẹ́dẹ́ ògbóná o. Ìwọ tó sọ pé ànábì ló wá fún Ṣéwà Ahmada Tìjàní lọ́wọ́ lẹ́yìn ikú rẹ̀, ọ̀jẹ̀ka àbámọ́ tààrà o. Àwọn mọ̀lẹ́kọ̀ wa sọ fún ànábì pé innahum lam yazalu muritadina ala aqabihim. Sọ̀rọ̀ àwọn èèyàn wọ̀nyẹn, àwọn Súfì wọn, àwọn Ahmadiyya wọn, jẹ́ mọ̀ pé ṣé kí ló pẹ̀ sí ń jẹ́ Ghulam Ahmadu tó dá Ahmadiyya sílẹ̀, à ń bọ̀ wá ka ọ̀rọ̀ sí wọn náà o. Ṣé mọ̀ pé òun náà sọ pé òun náà má pàdé àmì mi, òun tó bá kọ̀ ti wà lé, tó bá ti jókòó, ànágbọ́kàn ní sàlámù àlékún, akàn wọlé ni ẹbà ní ya Ghulam Ahmad, Ghulam Ahmad wọ́n yá jókòó, wọ́n yá gbé Buhari bọ́ta. Àdìsí eléyìí máàkì ẹ̀ ọ wọlé, ọ sọ̀hìn eléyìí rọ̀ǹjẹ̀ kọ̀ wọlé, wọ́n gilé. Wọ́n ní bí ànábì ṣe máa ń fún un ní directives nìyẹn pé àwọn àdìsí báyìí ọ̀dà máàkì wọn, àwọn eléyìí kọ̀dà rọ́ǹgì wọn. Nítorí máa ń gbà lọ́wọ́ ànábì ti ẹnu. Ànábì wa máàkì àdìsí lẹ́yìn ikú ẹ̀. Ṣé ẹ rí pé àwọn tọ́ọ̀gì wọ́n póríṣiríṣi, wọ́n póríṣiríṣi o. Ní ti ṣé Tìjàní, ó ní ànábì ló wá dá Tìjàníyà sílẹ̀ lẹ́yìn ikú rẹ̀. Ní ti Ghulam Ahmadu, ó ní ànábì wa máa ń máàkì àdíìsì ni. À ń bọ̀ wá kà ń gbà bá débi ọ̀rọ̀ Ahmadiyya. Nǹkan kan náà jọ ni wọ́n, irú kan ò ní wọ́n o. Àti Tìjàníyà ni àtàmàdíyà ni, irú kan ni wọ́n. Àwọn màláíkà wa sọ fánàbí pé innahum lam yazalu murtadina ala aqabihim. Dájúdájú àwọn èèyàn wọ̀nyẹn, wọn ò yẹ̀ wọn ò gbò tí wọ́n ń padà sẹ́yìn nínú ẹ̀sìn o. Wọn ò yẹ̀ wọn ò gbò tí wọ́n ń kó mà. Ntí ba Ìsìláàmù jẹ́ òun ni wọ́n máa ń ṣe láyé wọn lẹ́yìn ìgbà tó kúrò láyé tán. Àdíìsì wa ní Bukhari, ó wà nínú Muslim. Àdíìsì ti fi hàn pé tí ẹnìkan bá sọ fún ọ pé òun rí ànábì lẹ́yìn ikú rẹ̀, irọ́ ló ń pa, òpùrọ́ ni, má gbà á gbọ́, kó má bàa kó bọ́ ọ. Àwọn Súfí wọ́n ní ntẹ́ ẹ sọ̀hún, àwọn ní àdíìsì míì lọ́wọ́ tó bá kí páwọn ará ànábì lẹ́yìn ikú rẹ̀. Wọ́n ní ṣe bá ànábì sọ pé ẹ bá rí òun lójú àlá, ó máa rí òun lójú ayé. Wọ́n ní ṣe bí Bukhari náà ló gbà á láti ọ̀dọ̀ Abu Huraira. Nítorí náà ọ̀rọ̀ kan àdíìsì máa ń rọ̀ á ní àdíìsì tó sọ pé ẹni tó bá fojú rí mi. Àdíìsì yìí láti ọ̀dọ̀ Abu Huraira radiyallahu anhu qala, ó sọ pé sami'tu nabiyya sallallahu alayhi wa sallam, mo gbọ́ tí ànábì sọ pé man ra'ani fil manami, man ra'ani fil manami, ẹni tó bá rí mi lójú àlá, fàṣàyàrọ́ ní fil yaqظة, wọ́n máa rí mi lójú ayé, wala yatamathalu shaytanu bi, èṣù kò sì ní gbé àwòrán mi wọ̀. Ẹni tó bá rí Pèrè Muhammadu Abdullahi, òun náà ni Muhammadu ọjọ́ kìíní àná, torí pé èṣù ò ní gbé àwòrán rẹ̀ wọ̀. Àdíìsì yẹn ọwọ́ àánú Bukhari tòótọ́, àdíìsì táwọn onísùfì fẹ́ràn ni, wọ́n fẹ́ràn ẹ̀ gan-an, wọ́n fẹ́ràn ẹ̀ nítorí pé wọ́n lérò pé ó gbè fáwọn lórí ìgbàgbọ́ wọn pé ànábì ó sì ń padà wálé ayé, àwọn sì máa fojú rí. Àdíìsì yìí tí wọ́n bá gbé jáde sí ọ, má fòyà, má bẹ̀rù, kàntẹ́ tí gbọ́ àlàyé ẹ̀ ni kó yí ọ yékéyéké. Yorùbá bọ̀ wọ́n ní ẹ̀là lọ̀rọ̀, bá a bá sọ̀rọ̀ dúlẹ̀, tá a bá là á, tá a bá yán an, yóò di ọ̀rọ̀kọ̀rọ̀, àwọn èèyàn ò ní gbọ́yé. Lódodo ni ànábì sọ pé ẹni tó bá rí mi lójú àlá, ó máa rí mi lójú ayé, èṣù sì ní gbé àwòrán mi wọ̀ yọjú sẹ́nikẹ́ni. Èmi gangan lẹ́ẹ̀rí, kì í ṣẹlòmíì. Tó o bá ti rí mi lójú àlá, tó o sùn, tó o lálàá rí mi lójú àlá o, ó padà rí mi lójú ayé. Ọ̀rọ̀ yẹn ó sọ yìí pa. Ó wà ní Bukhari, ó wà ní Muslim. In fact, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́gbàwá ni wọ́n gbà wá. Bayanu ani ṣubuha, àlàyé lórí ìrújú fi kọ́ọ̀lì yìí, ìrújú tó ṣẹlẹ̀ níbi ọ̀rọ̀ ànábì tó sọ pé fàṣàyàrọ́ ní fìlìyàkọ̀dọ̀, ó padà máa rí mi lójú ayé. Àlàyé rẹ̀ rèé o, kó o tó sọnù kó o lè sọnù. Àlàyé àkọ́kọ́ táwọn onímọ̀ ṣe lórí ẹ̀, wọ́n ní innahu nassun amun makhsusun, innahu nassun amun makhsusun. Àwọn onímọ̀ sọ pé hadisi yẹn ọ̀rọ̀ ní tòótọ́, nasu ni, nasu òjíṣẹ́ Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni àwa ní classification ọ̀rọ̀, a ní ìsọ̀rí ọ̀rọ̀. Ìsọ̀rí tó bọ́ sí òun ni ìsọ̀rí áàmùn, ọ̀rọ̀ tá a sọ, tá a dojú ẹ̀ kọ, tá a bá gbogbo èèyàn sọ. Àbí nígbà tó ní ẹni tó bá lálàá rí mi, wọ́n máa padà rí mi lójú ayé, generally ló ń sọ̀rọ̀ yẹn, àbí? Àmọ́ maxusun, ó ní àwọn tábí gbà lérò. Ó sọ̀rọ̀ yẹn in a general sense with specification. Ànábì sọ̀rọ̀ yẹn ní ìsọ bí ẹni pé gbogbo ẹni tó bá ti sùn tó lálàá Ànábì ni ó padà máa rí lójú ayé. Àmọ́ màá fà sọ pé ọ̀rọ̀ náà ó sọ ń sọ gbogbogbò ní ọ̀wọ́ àwọn kan ló kàn. Wọ́n wá ní àlùmùrọ́ọ̀dù bèyí áálù àṣírí yìí, àwọn tánẹ́bí gbàlérò pẹ̀lú tó sọ yẹn ó ní ọ̀wọ́ àwọn tí wọ́n bá ànẹ́bí lò gbàpọ̀. Ọ̀wọ́ àwọn tó bá ànẹ́bí lò gbàpọ̀, àwọn Abubakar, àwọn Umar, àwọn Usman, àwọn Ali àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé Tìjàní laysa min ahli asri? Ṣé Tìjàní ò bá ànẹ́bí lò gbàpọ̀ lẹ́yìn 1000 ọdún ó ní 100 ọdún àti 96 àsìkò ni wọ́n tó bí Ṣéhù Ahmada Tìjàní sáyé. Kò bá ànábì lo ìgbà kan náà pọ̀. Ẹni tó bá bá ànábì lò gbàpọ̀, òun làdíìsì yẹn jẹ mọ́ o, kò jẹ mọ́ àwa tá a wá lẹ́yìn ikú òjíṣẹ́ Ọlọ́run. Ìtumọ̀ àdíìsì yẹn wà já sí pé Manam, ẹni tó bá rí ànábì lójú àlá, wafaqahu Allahu ta'ala lil hijrati ilayhi, Ọlọ́run ọba fi onítọ̀hún ṣe kòńgẹ́ rere láti ní àǹfààní láti rí jíra ṣe wá bá ànábì níbi tànábì wà gangan ní Madina. Wa tasharrafa bi liqa'ihi sallallahu alayhi wa sallam, Ọlọ́run ọba ṣe àpọ́nlé fún ẹni bẹ́ẹ̀ sẹ́ láti ní àǹfààní kó lè fojú rinjú, kó lè pàdé òjíṣẹ́ Ọlọ́run nígbà tí ń bẹ láyé. Nǹkan tánẹ́bí gbàlérò nìyẹn o, nítorí pé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó gbé ní Maka, nígbà tó yá ó kú Maka, ó wá sí Madina. Àwọn èèyàn wọ́n sì gba Ìsìláàmù káàkiri gbogbo ibi táyé dé nígbà náà lọ́hùn, tó dá sí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò fojú rí ànábì. Àpẹẹrẹ pàtàkì, Ashama ọba Nàjáṣí, ọba Ethiopia, ìlú Ethiopia ló wà ló ti gba Islam, kò fojú rí ànábì tí kúrò láyé. Àtàwọn míì bẹ́ẹ̀ náà tí wọ́n á wà ní ìlú tó jìnnà síbi tánàbì wà, tí wọn ò sì láǹfààní láti fojú rinjú pẹ̀lú ànábì. Ṣùgbọ́n nínú ìkẹ́ Ọlọ́run, nínú kòńgẹ́ Ọlọ́run tí Ọlọ́run lè ṣe fún ọ̀kọ̀ọ̀kan wọn tàbí àwọn kan nínú wọn, òun ni pé irú ẹni bẹ́ẹ̀ níwọ̀n àgbà tánàbí ò tí kúrò láyé, tó bá sùn tó lálàá pé òun rí ànábì lójú àlá pẹ̀lú ògo Ọlọ́run lójú ayé, níwọ̀n àgbà tánàbí ò tí kú, ó máa rí onítọ̀hún, ó máa rí ànábì ẹni tó lálàá yẹn nígbà tánàbí ń bẹ láyé, àmọ́ tó ń tì yóò sí tó sògì sí Ọlọ́run tí wọ́n jọ sí ní Màdínà, tó wà nílùú mi tó jìnnà sí, fún wípé ti lálàá pòun ránàbì lójú àlá, tánàbì tó sì lálàá sí ò tí ì jáde kúrò láyé, agásí pé àmì nìyẹn pé kó ní kánàbì tó jáde kúrò láyé, àtòǹtọ̀hún tó lálàá àti ànábì tí wọ́n lálàá sí, káwọn méjèèjì tó kúrò láyé, wọ́n ó rí àǹfààní láti rìn pàdé ara wọn. Àwọn Súfí wọ́n ní gbogbo àlàyé tá a ṣe níbo la ti rí, wọ́n níbo la ti rí, wọ́n ní kí ló jọrú ẹ̀ nínú ẹ̀sìn, pé kí nǹkan kan jẹ́ amun makhsus, kọ́rọ̀ ò jẹ́ ọ̀rọ̀ tá a dojú ẹ̀kọ́ gbogbogbò, àmọ́ tó dá sí pé ọ̀rọ̀ àwọn kan lọ̀rọ̀ kan. Ọ̀dà ẹjẹ́ àwọn ọmọ Quran nínú Suratul Fath, Quran 48 àyà 10, Ọlọ́run sọ ń bẹ̀ pé innal ladhina yubayi'unaka, dájúdájú àwọn tí ń ṣe báyà fún wa ànábì, innama yubayi'una Allaha, Allah ni wọ́n ń ṣe báyà fún. Dájúdájú àwọn tí wọ́n ń ṣe báyà fún ìwà ànábì, Allah ni wọ́n ń ṣe báyà fún. Kí ni jẹ́ báyà? Báyà ni àdéhùn tó lágbára, pledge, àdéhùn tó lágbára. Báyà yìí ó wà nínú nǹkan tí àwọn sọ̀hábà náà ṣe fòjìṣẹ́ Ọlọ́run. Oríṣiríṣi wá ní báyà, àdéhùn tí wọ́n máa ń ṣe fòjìṣẹ́ Ọlọ́run oríṣiríṣi ni. Ṣùgbọ́n nínú àáyà yìí, ojú ogun ni wọ́n wà, ojú ogun wọn ni wọ́n wà tí àyà fi sọ̀kalẹ̀. Kí ni máa ṣẹlẹ̀ lójú ogun? Ó ní pé tí wọ́n bá ń lọ ojú ogun, àwọn ọmọlẹ́yìn tí wọ́n ń kó lọ sójú ogun, wọ́n Ṣe àdéhùn fún aṣáájú ogun wípé àwọn ò ní sá lójú ogun. Ìyẹn lọ́wọ́ wá ń sọ ní ìsìn pé dájúdájú àwọn tí ń ṣe báyà fún wa ànábì o, kí wọ́n má lérò pé ànábì làwọn ń ṣe é fún o, Ọlọ́run ni wọ́n ń ṣe é fún. Ìran báyà kan nù.